عليك السلام.
رضوان ربي لك دائم. Olóòdè Ádámọ̀. عليك شيخ العلوي. روح العظيم. شيخ العلوي عليك السلام. رضوان ربي لك دائم. Olóòdè Ádámọ̀. Ẹ̀sìn bẹ̀rẹ̀. شيخ العلوي. علينا ثم النظام. نصر عليك شيخ العلوي.
عليك السلام.
يا آدم رضوان ربي لك أنت يا أولي آدم. عليك شيخ العلوي. أمرنا حجبنا إنه لا سبلنا. شيخ العلوي عليك السلام. Ẹ̀sìn bẹ̀rẹ̀ ni. Bẹ́ẹ̀ دائم. Olóòdè Ádámọ̀. Sẹ̀lẹ̀ عليك شيخ العلوي. الأنبياء وعن الأولياء شهداء. صل عليك شيخ العلوي. عليك السلام. رضوان ربي لك أنت يا أولي آدم. عليك شيخ العلوي. بلغ اسمنا ثم المدى. نصل عليك شيخ العلوي. عليك السلام. رضوان ربي لك أنت يا أولي آدم. نصل عليك شيخ العلوي.
السلام.
يا آدم دائم أنت يا أولي آدم. نصل عليك شيخ العلوي. نصل عليك شيخ العلوي. نصل عليك شيخ العلوي. نصل عليك شيخ العلوي. شيخ العلوي. Ọlọ́run kí àwọn bàbá wa. Maulana Sheikhul Islam Samahata Sheikh Adam Abdullahi Ayalori. Bẹ́ẹ̀ ti ní ṣàdúrà fún bàbá mọ́ ni. Bá a ti ṣàdúrà fún àwọn bàbá yìí náà, àṣàdúrà fún gbogbo àwọn àfáà míì náà tí wọ́n ti lọ lérílẹ̀-èdè yìí. Wọ́n dà lérílẹ̀-èdè míì tọ́lọ̀ tẹ́wọ́ gba iṣẹ́ wọn. Ta nígbàgbọ́ Ọlọ́run gba gbogbo wàhálà tí wọ́n ṣe. Ọlọ́run kọ́ káwa náà kúnnú wọn o.
Ọlọ́kùn sí dáadáa fún wa. Ọkẹ́ gbogbo àwọn bàbá náà. Bá a ti ṣàdúrà fún wa, là á ṣàdúrà fún àtakò látẹ̀lé Maulana Sheikh Al-Markaz. Ẹ̀ẹ́dì àdámọ̀. Sheikh Al-Markaz wa mudiruhu. Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori. Àbí Muhammad Habibullah. Ìkan náà ni májọ dàrú mọ́ lọ́wọ́. Sheikh Muhammad Habibullah Adam Abdullahi Al-Ilori. Ọlọ́run kò ní bàbá lẹ́mìí lẹ̀. Èsì wí, èsì wí o, nǹkan òun ga sí ni. Ọlọ́run kò fi bàbá lẹ́mìí lẹ̀. Ọlọ́run kò jẹ́ àrí wọn pẹ́. Ọlọ́run kò gbàdúrà wọn. Ọlọ́run fún wọn ní fọkànbalẹ̀. Ọlọ́run kò fún wọn lálàáfíà ara. Ọlọ́run kò gbé wọn ga. Kó dùn wọn nínú. Kó ṣe dáadáa fún wọn ní kọ̀rọ̀ àti ní gbangba. Gbogbo àdúrà táwa ti fún wọn yìí, gbogbo ẹni bá wọn fẹ́ràn àwọn náà pàṣẹ bò náà nù. Orí tó pọ̀ Ọlọ́run máa jẹ́ yálẹ́ nìkan kan. Àlàfáàtà.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ ni ìmọ̀ràn sí ni. Ẹ̀rí tí mo kó ọkọ̀ bàbá alẹ́ mi bàbá wa gbà. Èyí tó jẹ́ kí n pé ó nígbẹ̀yìn ọ̀rọ̀ yìí lẹ́yìn. Bí sẹ́lẹ̀ bá ń lọ, ẹ mọ̀ wa rántí bàbá. Aláì. Èmi ọ̀ma kí ló tẹ̀ wá dé téèyàn wà láàgà àfa tí ò ní fẹ́ràn mọ̀ lánàá.
Tí bá fa lọ.
Èmi ọ̀mọ́rọ̀ àfa ni tí wọ́n bí ní Mọ̀lánà ṣe Adam Abdallah. Torí tí sẹ́lẹ̀ bá ti lọ níwọ̀n tó bá máa dáadáa, ó tún wá rántí wọn.
Tíṣẹ̀lẹ̀ bá ti ń lọ nínú gbà àti nínú ẹ̀sìn, gbogbo ẹ̀ tó bá bàbá wa Sheikh Adam tó dá wọn mọ̀ dáadáa yóò tún mọ̀ wá rántí wọn. Bóòlù ó ti tó tó sì lọ jẹ́ àfáà tó wà ní fẹ́ràn bàbá Sheikh Adam.
Torí pé bó bá ti ń wò ó, ìṣẹ̀lẹ̀ bá ti ń kọjá lọ, ó ti wá mọ ìgbọ́rọ̀ tí ò ní wàhálà ni wọ́n ti yanjú ẹ̀.
Àti ẹ bá wo kan nínú ìṣẹ̀lẹ̀ tó bá fẹ́ dàrú mọ́ lọ́wọ́ tó bá wá rojú kan.
Nínú tàmọ̀ lára sí Adam Abdallah, ẹ padà rí tẹ́lẹ̀ fi yanjú ẹ̀. Ó tó tó nu tí ó tiẹ̀ ní ìdààmú rẹ̀, ẹni tí wọ́n kàn ṣàfiyèsí àwọn èèyàn lórí ọ̀rọ̀ náà ni.
Bí nǹkan bá dààmú ọ lọ́wọ́ nínú ẹ̀sìn àti nínú gbà, ọ padà rí tó fi yanjú ẹ̀ nínú gbogbo tí jẹ́ta bàbá Sheikh Adam.
Tó o bá rí níbi ìwà wọn, ó rí nínú àkọọ́lẹ̀ wọn.
Tó o bá rí níbi ìwà bàbá Sheikh Adam bẹ́ẹ̀ lórí nínú àkọọ́lẹ̀ wọn.
Ìgbésí ayé wọn jọ ìgbésí ayé ànábì gbogbo.
Sallallahu alaihi wasallam.
Ìgbésí ayé wọn
Ìta lè fi ìgbésí ayé bàbá wa wẹ́rẹ̀, òun náà ìgbésí ayé Ànábì wa Muhammad.
Ní ẹ̀rọ wà kankan ní tí náà lùkọ́ àyè ní ìsìnkì ká dáadáa ni. Ọlọ́wọ́ àkàkàkà nínú àlùkò àyè àbí inú náà ọba ń bẹ́ òye ká dáadáa ni. Bí màálẹ̀ bá wá pọ̀ lára àfáà mi iná bóòlù tí wàá nínú. Ọ̀ síbẹ̀ ni wọ́n kọ́.
Tó bá wá náà Kùránì tó bá dàrú máa lọ́wọ́ kó wà lọ́wọ́ Muhammad kó gbọ́ yé dáadáa.
Ọ̀rọ̀ méjì
Bí tí máa ń sọ̀rọ̀ ẹ̀ sáwọn àfáà náà lọ.
ó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ọ̀rọ̀ méjì ó ṣẹlẹ̀ nílọrin. Èwo ní kọ̀kọ́ sọ bẹ́ẹ̀ ni? Ah, rárá o, àti ilé àti kẹsọ̀ lóde. Ẹ jẹ́ kọ́kọ́ sọ tiwa náà lọ ni inú ọ̀sẹ̀ tó kọjá yìí. Torí pé tó ní kí n fẹ́ dúró bẹ́ẹ̀ kí n má ti bọ́ sínú ẹsẹ̀ mí ni pé ọjẹ́ máa ń tà ń bá bọ̀, ètò máa ń tà ń bá bọ̀. Ó sì dàbí ìgbà tó yẹ pé wọ́n fọkàn bá wa lọ níbi prógráàmù wa yìí náà.
Aláwọn àṣẹlẹ̀ kan.
Ní ọba tún lágbà àti ìtúsí láàárọ̀ yìí, bàbá ọba lọ ní ìsìn fún.
Ṣé
Ẹ ní síbẹ̀. Wallahu ya'simuka minan nas.
La takhafu daraka wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Bàbá Mọ̀lánà bí tí máa lọ ta wọn ni. Tí nǹkan bá ń bọ̀ wá tó ẹ kó ṣàfiyèsí ẹ̀ nínú ilé ọba, àwa bá wọn ni. Tíṣẹ́ alákòóso wá sí wá sí ń bẹ. Wá sí kọ́. Ìtaníjí ni wọ́n máa ṣe. Ẹ̀ẹ́dẹ̀rọ̀ ọlọ́ ẹ̀bẹ̀rẹ̀ ànábì bàbá èsì wá sí. Wá sí ìṣẹ̀lẹ̀ Tó yẹ kí aráàlú ló fura sí, tó sì yẹ kí wọ́n mọ̀ palẹ̀ mọ́ tí wọ́n ṣe fún kó tó di pọ́ ká wọn ni wọ́n máa ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀bá wáyé tèmi gbé délé ọba, ilé ọba yìí náà, ìtàn ọba náà ni ìyá yìí, ọba náà ló ní
ìyá yín. Ayakumullah. Bẹ́ẹ̀ni.
Wọ́n máa gbọ́ tí wọ́n gbọ́, torí wọ́n bá gbọ́ ní onímọ̀ pẹ̀lú alágídí. Ọlọ́run kọ́ kẹ́ bàbá wa, bàbá wa ti wá dàgbà, Ọlọ́run sọ wọn láyé lóko.
Àmín.
Lọ́sẹ̀ yìí, nínú dáadáa tí wọ́n ṣe ni pé wọ́n wá pé gbogbo òlu wọn ní kí wọ́n ṣàdúrà. Mo gbọ́dọ̀ jí kẹ́ ẹ mọ̀ yìí ni kí bàbá wa ọba Ìlọrin ṣe wọ́n pe gbogbo òlu pátá. Èmi náà tábà wọn lérí àdúrà náà o, èmi náà sì bá wọn ṣe bí a ti ṣe, torí èmi náà nígbàgbọ́ pé inú tọrọ wa kọ́kọ́ kàn náà nísìnyí náà àdúrà ni.
Láàbá ọba Ìlọrin, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́. Wọ́n ṣègbésẹ̀ lẹ́nu kí wọ́n ṣe àdúrà. Àwọn àlùfáà wa wọ́n sì náà fẹ̀mí tẹ̀lé wa ń bẹ́ẹ̀ tó bá rí pé ń tọ́kànnù.
Mọ̀ ń tábà gbogbo tí lọ́bẹ̀. Àwọn èèyàn náà sì wá, wọ́n ṣàdúrà náà, owó yẹn lérí. Kò sí ìlú tó ní ìdàdúrà nísìn gidigidi gidigidi bí àwọn tá a jẹ́ òwe.
Àbí kò sí ìlú tó nídìí àdúrà nílẹ̀ yìí.
Torí àti bọ́ síbi láṣẹ kíyà tó wàlá gẹ̀rẹ́bíyà, àbí kí n pè bí ó ti yọ láṣà màlíyà tún wàlá jànúbíyà.
Aláàtí bọ́ sáyè táwọn ọgbẹ́ bọ́lá ń lọ iwájú ní àbẹ́yìn.
Sẹ́ńtà tí lọ́ọ́ bọ́ sínú, a lè pè wọ́n lé àríwá nísìn, ibi tọ́rọ̀ wọn lọ nísìn, a sì lè pè wọ́n lẹ̀ Yorùbá. Tọ́rọ̀ bá wá rí báyìí, ní tí kọ́kọ́ kan náà ní kí o ṣe àdúrà kọ́lọ̀ ọ̀sàmọ̀nà ìlú náà, kọ́lọ̀ wá wọlé bàbá wa náà tí wọ́n ṣàdúrà náà àtàlùbáríkà ti bẹ lára wọn, ní tí wọ́n gbà lérò tán fi ṣàdúrà náà fóònù eré dáadáa ọlọ́jọ́ ṣe.
Ìtàn bàbá wa tí wọ́n gbà lérò fún lọrin lẹ́nu àdúrà àti gbogbo tí ń jẹ́ ẹ̀sìn, Ọlọ́run mọ́sàájọ́ ṣe.
Àmọ́ ìtọ́kù bẹ́ẹ̀ náà ni lẹ́yìn àdúrà yìí káwá ṣètò bí èyí ti ń tẹnu mọ́ nílọrin o, wà láyà nídìí ètò, torí tí máa tètè má dùn àgbà láyé bí ètò kò sí.
Ní tó kù lẹ́yìn àdúrà, òun náà ní kásẹ̀tò tó gbé tí máa ń mú àdúrà gbà láyé, òun náà ní ètò.
A nídìí ètò kọ́lọ̀ wá sí kẹ́tò náà kọsẹ̀. Bàbá wa sì ti dàgbà débi ká máa dá gbogbo ká dá wọn nísìn. Láfi ní gbogbo àwọn tí wọ́n bá ń bá wọn ṣe òṣèlú yìí níbẹ̀, torí pé ìjọba méjì là ń rọ̀nù ní Ìlọrin. Bá a ti rọ̀nù tìjọba tìgbàlódé là á sì rọ̀nù ìjọba tàná. Ìjọba tàná ni wọ́n wá sọ di traditional nísìn. Traditional káwọ́ sí pé Islamic Emirate lápè ó pè gan-an nu sọ bẹ́ẹ̀.
Ní Islamic Emirate lágbè bá a ti ń rọ́ọ̀nù jọba.
Ẹni tí head Islamic Emirate ní Ìlọrin òní tó jẹ́ gẹ́gẹ́ bí president fún wa níbẹ̀, bàbá wa ni tọ́jọba Ìlọrin.
Ẹni tí ń rọ́ọ̀nù Islamic Emirate nílùú Ìlọrin ní ìsín, àwọn náà ni bàbá wa tí ń jọba Ìlọrin.
Ètò kan lòun náà tó létò kó tó di pé wọ́n dé wọ́n sáàkì ẹ̀ ní Nàìjíríà. Ètò tó yẹ kí gbogbo ẹ̀ ó ti pẹ́ tán ní wọ́n ti ní mẹ́rin tí ń ṣe níjọ́ tí ìlú dáa kó tó di báwọn èyìnbó dé, kó tó sáàkì ẹ̀. Kéèké wọ́n sáàkì ẹ̀, wọ́n sì sáàkì ẹ̀ náà torí pé wọ́n dá wa padà sẹ́yìn. Ibi tó yẹ kó wà wọn ò gbé síbẹ̀ mọ́.
Ní Islamic Emirate yéé ṣe tuntun tí wọ́n ti bẹ̀rẹ̀ níjọ́ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà.
Ètò tó ṣe fi darí gbogbo ayé ni.
Ètò tó ṣe fi darí gbogbo ayé ni.
Àwọn ni wọ́n wá mọ̀ bí ẹ ti dùn ábàlẹ̀ tí wọ́n sọ ọ́ dọ̀ lẹ́gbẹ́ ní kókò ṣe kọ́lá kò lè fi darí ìlú kan nísìn. Wọn ò fi ilẹ̀ kọ́ darí ìlú kẹ̀kẹ́.
Láwọn èèbó ni wọ́n sọ dọ̀lẹ́ tí wọ́n lè fètò Islamic Emirate ilẹ̀ kó lè darí ìlú kẹ̀kẹ́ ní gbogbo ayé.
Lẹ́yìn èyí òun ò tún wá jáwọ́ lọ́rùn rẹ̀. Wọ́n ti ẹ̀ wá ń wá bó ṣe wá parẹ́ ẹ̀yà nísìnyí ibi tá a lọ nù.
Wọ́n wá bí wọ́n ṣe ṣe kí ni o, bí wọ́n ṣe parẹ́ tí Islamic Emirate gbogbo tí ẹni tí ń lọ ní ṣẹ́ẹ̀kì òní sóye àwọn yóò ìpọ́nrọ̀ economy ní díjà, ọ̀rọ̀ politics ní dájà, àmì èyí tó tún jápò níbẹ̀ náà ọ̀rẹ́ sí mẹ́bẹ̀ o. Kódà tí wọ́n fi bínú rà ní Islamic ti ń kọ sí ibi àsíá rẹ̀ wọn ìpè the ee tọ́jọ́ kọ́lá àgbà lẹ́nu wọn gbà láyè kọ́kọ́ yìí o. Yes, sẹ́ni wọn gbọ́ Saudi Arabia kìíní kan Islamic kìíní kan kẹ́rin mọ́tò Islamic yìí nínú tí ń dá wàhálà rẹ̀ láyé lónìí ni tẹ́ báwọn tó bá wá nífẹ̀ẹ́ Islam nísìnyí ọ̀rọ̀ wà wọn wá ká wọn láyà.
Àní gbólóhùn Islamic wọn náà ní dá wàhálà rẹ̀ láyé táwọn èèbó sì fẹ́ rí wọn ò sì fẹ́ gbọ́. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ Ìsìlámù yóò máa kà á láì fún òsè ní parẹ́.
Torí wọ́n gbà pé ẹni tí máa tẹ̀lé ọ̀rọ̀ Islam nísìnyí ẹni tó wà bàbá rí kìíní kìí ṣẹni tá a lè fi tọrọ ọmọ lọ́dọ̀ tiwọn, kìí ṣẹni tá a lè gbé tòlé lọ́wọ́, kìí ṣẹni tó lè mọ̀ kẹ́kẹ́ darí, kìí ṣẹni tó bá gbà wọ́n. Ìdágbé ní Islam lónìí ibi tó dé dúró lọ́dọ̀ àwọn òyìnbó kí ibi wọn bá ti ń lò ó ẹ̀ sì ní pé wọn ò ní bá gbà wọ́n.
Àlọ́dọ̀ àwọn èèbó lónìí tí wọ́n pè ní Ìsìlámù, ẹni tí ó mètò, ẹni tí ó bá gbà mu, òun náà ni wọ́n ń ka Ìsìlámù kún.
Ló fi di pé àwa tá a bá nígbàgbọ́ sí nísìnyí àfi ká dìde ká ní kí wọ́n mọ̀ pé àwa bàbá rí kí a sì bá gbà mọ́. Kọ̀ wá sí tó lè púrúfù wa báyìí wà láyé tó ni.
Àlọ́ yẹ káwọn tá a bá fẹ́ràn Ìsìlámù àti ìjẹ́ mùsùlùmí ká dìde ká yẹ kí wọ́n mọ̀ pé ètò ẹ̀ṣẹ̀ tó jákujàku kò sí ní tábìlẹ̀ fi yé wọn, òun náà ní ká ṣètò gidi tí ó jọ wọn lójú.
Ẹni tó bá wá jẹ́ létò ọba tẹ́ pé torí pé àfáà méjì ló wà lọ́rin, àfóò ní mímọ́ ọ̀tọ̀, àfóò olóṣèlú ọ̀tọ̀. Ìwọ́n tó bá ti wé láwà ní lílé ọba kò ti dàfóò olóṣèlú. O lè dá sí ọ̀rọ̀ inú ìlú lérí kékìlú o lè débi tí ọ̀yẹ̀kùn dé. Gbogbo èèyàn kí mo lè pè, àmọ́ àtọ́ bá jẹ́ àfáà mẹ́ ọ̀yẹ́ kí n bá wọn sọ̀rọ̀.
Àná àbá ń bá gbogbo tí bá ń jẹ́ àfáà nínú Ìlọrin tó ẹgbẹ́ àfọ́ olóṣèlú ni wọ́n tó ẹgbẹ́ wọn lè dá sí ọ̀rọ̀ tí bá ń lọ nínú ìlú.
Lẹ́yìn ìgbà tó bá ti ṣàdúrà fún wa, ẹja wa bá ṣe iṣẹ́ tẹ̀lé o. Ìkẹ̀kẹ́ náà bàbá wa sáyè tàbí ṣàdúrà wàá sì rú kọ́lá fún àwíjẹ́ àrúbì náà wà níbi ìsàkọ́lá fún òwú ìta ẹ wá kí ṣàdúrà fún lùi ó fi hàn pé wọ́n máa ibi tí wọ́n lọ ń bẹ̀ wọ́n sì fẹ́ ká sí dáadáa.
Láwọn bàbá wa tí wọ́n pèpè kíkà sẹ́ńsà.
Kọ́lá fún ọ̀bá wá yà wá sẹ́ táwa tá a jẹ́ kéékèèké yìí ní ìsìn ọ̀bá yà wá sẹ́ ó yẹ káà náà wá sẹ́ tá a jìra wa. Lérò nílùú wo ṣe lọ sí iwájú. Èyí sì sọ fún yín pọ́blẹ́mù Ìsìláàmù níjà lóògùn yẹn tá a bá ti lọ rí ṣọ́ọ̀bù wàhálà ni.
Àníyọnu
Àti lè rí ṣọ́ọ̀bù níbi tó jìnnà sí lọrin yóò ṣòro. Tọ́lá wa ni tiwa ṣe kúṣẹ́ láti bọ́ sójú ọ̀nà.
Àníyọnu Ìsìlámù tá a bá ti rí yanjú ní Ìlọrin gbogbo tí jáwọn ìlú yòókù ti bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọn yóò sọ̀rọ̀ láti tún sẹ́ńbẹ́.
Ọ̀rọ̀ kejì nínú ẹ̀ ìní pé Ọlọ́run wá àwọn gómìnà wa náà wọ́n dìde wọ́n ṣe dáadáa àtàwọn ọ̀tọ̀kùlú àwọn gbé mọ́tò bóde.
Ọ̀rọ̀ kejì òun náà ní pé gómìnà wọ́n dìde wọ́n gbé mọ́tò márùn-ún dì jáde.
Mọ́tò márùn-ún láti lè fi ọ̀nà ọ́fíìsì Emirate. Ọ́fíìsì Emirate ni wọ́n fi ọ̀nà àti tìmọ̀ Fúlàní ni, àti mọ́ Gàmbàrí ni, àti mọ́ Mọ̀lẹ́ ni, àti tàwọn wúlàmọ́ ni. Ọ́fíìsì Emirate ni wọ́n ṣe kí ni ó wọ́n fi ọ̀nà. Nígbà táwọn náà mọ pàtàkì ọ́fíìsì.
Àní mọ́tò tí wọ́n kó jáde.
Kásá àjọ àbáwọn náà kò burú jù. Ẹnu nǹkan tí mo kàn fẹ́ sọ kó tó di bẹ́ẹ̀ ní ṣàdúrà náà ni pé gẹ́gẹ́ bí tí ìtọ́ wa sọ́pọ̀ tẹ́lẹ̀ náà, ẹnu bá wá gbé jáde nísìnyí, àpadà wá rí pé ọwọ́ òṣèlú ti fẹ́ wọbẹ̀. Ọwọ́ òṣèlú. Kì í wá sòṣèlú wọn tó fẹ́ wọn wá sí wọn fẹ́ wọn fi sọ̀tẹ̀.
Àní mọ́tò tí wọ́n gbé jáde.
A ti fẹ́ máa fi ṣe ọ̀tẹ̀.
Ọwọ́ òṣèlú Wọ́n ti fẹ́ máa fi ṣe ọ̀tẹ̀.
Ọ̀la pé ìgbó ṣe kí ni o, ó súnmọ́. Tọ́ba tí ò ní yóò di ọ̀tẹ̀.
Tí wọ́n làwọn máa fi ń ṣòṣèlú iná ni kó ti jẹ́ pé ká ti jẹ́ kó ti mọ́ wọn lá tẹ́lẹ̀, kó ti bẹ́tò lẹ̀ ẹ̀ẹ̀kan ní tọ́lá kó bá bẹ́tò lẹ̀ yẹn kò ní fura sí dépò táwọn kan tó máa wá wérí nẹ́ẹ̀tì nísìnyí láti máa fi ṣe ọ̀tẹ̀. Kò bẹ́tò lẹ̀.
Láì bẹ́tọ̀ lẹ̀ lọ́yẹ́ káyẹ̀ fẹ́ máa lọ opportunity àti máa fi sọ ọ̀tẹ̀ òṣèlú.
Ṣé ẹ̀ lè dé government house nísìnyí kọ́ wá bá mọ́tò bẹ́ẹ̀?
Ọ̀wá ní kí ni wọ́n fi ń ṣe?
Kọ́ wá ní kí ni wọ́n fi ṣe nílé ìjọba.
Ìyádakumullah.
Mọ́tò ní ọkọ̀ débẹ̀ ni àbẹ́ni tó wọlé tó ẹni tí wọ́n fi síbẹ̀ kí gómìnà kan fẹ́ wọ ọ́fíìsì tí abádìpò tó bá wọlé tí gómìnà tuntun bá wọ bẹ̀ nísìn tí èsì èsì mẹ́fẹ̀ tẹ́lẹ̀, ṣé ẹ dákun, ṣé yọ̀ọ̀bá mọ́tò ń bẹ̀ ni àbí mọ́tò ọba ń bẹ̀? Ìbéèrè lọ́wọ́ pé sí yọ̀ọ̀bá mọ́tò ń bẹ̀ ni àbí mọ́tò ní ọba? Bàbá ìpé tó wa yóò ṣe kí ni?
Yóò bá bẹ́ẹ̀ ni.
Má dáadáa mi.
Àní tó bá ẹgbẹ́ tó wá, gbogbo ẹni tó bá gómìnà tó bá délé ìjọba yóò bá mọ́tò ń bẹ̀ ni. Ìjẹ́ tó bá ti wà lẹ̀.
Bó ti bá mọ́tò ń bẹ̀, iná tún ni mọ́tò ó tún máa bá a níbẹ̀ lérí kíṣẹ́ ìjọba kọmọdù.
Bó sì ti bá mọ́tò bẹ́ẹ̀ náà ni mọ́tò ó tún máa bá ńlẹ̀ torí kí iṣẹ́ ìjọba má lè dúró.
Bó ti yẹ kó ní lẹ́mírètì náà nù gbé tó bá wa.
Àní bó ti yẹ kó.
Tọ́ba ẹ̀ka bá mọ nǹkan tí à ń ṣe tó sínú ẹ̀.
Àní bó bá máa tá à ń ṣe, bó ti yẹ kó rí lẹ́mírẹ́tì náà nù.
Bó ti yẹ kó rí lẹ́mírètì tó tá a bá nígbàgbọ́ sí kọ́tọ̀ wa àti tradition wa títẹ̀ kó bá lọ́wọ́ wa, tá a bá sì ní sígbàgbọ́ sí ọ́fíìsì kí ni o Emirate.
Àní tá a bá nígbàgbọ́ sí ẹ̀sìn tọ́lọ̀ ń gbé tó bá lọ́wọ́ wa àti lẹ́mírẹ́tì tá a gbé kalẹ̀ ń bẹ́ẹ̀, àwọn ẹ̀gbọ́n ti yẹ kí tó rí náà nù ni.
Ọ̀kan nù. Ẹ̀ẹ́kejì, mọ́tò owó tó wá ní mọ níye o, toró sì sẹ́ ìjọba Emirate náà pọ̀ o. Àwọn tó sì ẹ̀ẹ́dẹ́tù fún mọ́tò ọ̀pọ̀.
Àní mọ́tò tí ì tó.
Mọ́tò ètò.
Àwọn tí ó sì ṣe fi mọ́tò lọ mọ́tò gbọ́.
Gbogbo àwọn tí wọ́n bá rí i pé wọ́n gírètì, wọ́n ṣiṣẹ́ fún Emirate lójú méjèèjì láì ṣiṣẹ́ tara wọn nìkan ọgbọ̀nà wà. Hárí tí wọ́n fi gòkè, gbogbo wọn náà wọ́n di sáàbù mọ́tò.
Ní gbogbo àwọn tó bá ṣiṣẹ́ fún ẹmírẹ́tì tó fi gòkè, gbogbo wọn náà ni wọ́n di sáfù mọ́tò.
Kéde ní wọ́n kọ́kọ́ mẹ́ta wá, mẹ́rin wá, márùn ọ̀pọ̀ bẹ́ẹ̀ náà ti pọ̀ lẹ́nu iṣẹ́ ìjọba. Bó ti yẹ kó pọ̀ láàrin àwọn àfá kò tó gbé àwọn tí wọ́n ní Emirate ní àwọn àfá ni àtàwọn ọmọ kéwú nípìnlẹ̀ títí dì sí ẹni tó bá jọyè ẹ̀ ọba wa ń bẹ̀ ni. Asìrí rọ̀bì. Ìjọba tí wá ní àwọn ọmọ ní Emirates ẹ̀sùn bẹ́ẹ̀. Allah asìrí rọ̀bì yálàlá. Máa fi ìpàdé bẹ́ẹ̀ yálàlá. Ala Muhammadin sallallahu la ilaha illa Allah asìrí rọ̀bì yálàlá. Muhammad sallallahu la ilaha Allah asìrí rọ̀bì yálàlá. Máa fi ìpàdé bẹ́ẹ̀ yálàlá. Ala Muhammad sallallahu la ilaha illallah. Ìmọ̀ ìpínlẹ̀ àyílọ́kú tó ń gbà tán lọ tán tó ń gbé mọ́tò kan fún wa, eléyìí tí wọ́n gbé fún kí ló fà á pọ̀ wá ṣe ẹnìkan náà kú ládàbí à àlífà kan náà ti wọ́ bẹ̀. Bọ́ọ̀lù tí wọ́n bẹ̀ kẹ́gbẹ́ mọ́tò fún wa sí ní ìrọ̀bí. Ṣé ẹ ti gbé mọ́tò yín ní àdágége? Tẹ bá sì ní.
Ẹgbẹ́ àwọn àbá kan ẹgbẹ́ àwọn. A sì bí ìrọ̀lẹ́ dáadáa. Ṣé ẹgbẹ́ mọ́tò bá fà wá náà? Sallallahu la ilaha illallah. Àṣẹ́bẹ̀ ìrọ̀lẹ́ yálàlá. Ṣé ẹ ti gbé mọ́tò dágbà yìí? Àṣẹ́bẹ̀ ìrọ̀lẹ́ yálàlá. Máa bẹ́ẹ̀ lálẹ́ bẹ́ẹ̀ lọ́la. Àlàmọ́ àmọ́lẹ̀ sàlá. Láìlá. Ṣé ẹ ti gbé mọ́tò tẹ́ sọ́rọ́ àṣẹ́bẹ̀ ìrọ̀lẹ́ yálàlá. Bẹ́ẹ̀ lálẹ́ bẹ́ẹ̀ lọ́la. Àlàmọ́ àmọ́lẹ̀ sàlá. Àgbáríjọmọ̀ àṣìbí ìrọ̀lẹ́ yálàlá. Bẹ́ẹ̀ lálẹ́ bẹ́ẹ̀ lọ́la. Àlàmọ́ àmọ́lẹ̀ sàlá. Gbogbo àwọn ibi tẹ́ ẹ mọ̀ pé àwọn ni wọ́n ṣiṣẹ́ lójú àlá láàfáà yìí tí gbogbo nǹkan fi nàró tó kọ́ wọn ò sì fáyín dọ̀la ni wọ́n ti sáwọ̀ ẹ̀. Àwọn gan tí inú fi kún àwọn ni wọ́n, àwọn ni gan ni wọ́n jẹ́ Emirate.
Àní gbogbo àwọn tó sì.
Tó yẹ pé ẹ̀yin lẹ ní ẹ̀tọ́ àti máa sponsor wọn. Tẹ́ ẹ̀ bá wọn sponsor wọn, táwọn ọmọ bá mọ̀ pé lóòótọ́ gbogbo kìíní náà ni wọ́n kárí ilé kéwò ní túká sí bí ìrọ̀ bí ìrọ̀ lọ́lẹ̀ bẹ́ẹ̀ rọ̀lá àlàmọ́ àmàlẹ́ sọ̀lá láìláì. Kọjá sí pé bàbá kan náà ló gbé mi náà jíjá bàtà sí ilé rọ̀lẹ́ jálàlá. Àdìsáwẹ̀. Àlàmọ́ àmàlẹ́ sọ̀lá. Tọ́ba ti wà nù rẹ́kọ́ọ̀dù pé bí kẹ́ ẹ ti máa sẹ́nu àwọn ilé kan ń bẹ tó yẹ pé lábẹ́ Emirate máa gbọ́dọ̀ mọ sponsor wọn ni. Níjọba bá lówó lówó lápò, àwọn tó ti lówó wọ́n ti pọ̀ nílọrin nísìn. Iṣẹ́ ìtẹ́ máa fi owó fún wọn lọ pọ́n máa fi lọ Mọ́kà ẹ̀sìn lẹ́yìn ni àti ní ìrọ̀lẹ́. Ẹ̀ síbẹ̀ ni. Ara àmàlẹ̀ sọ̀lá láìlá. Ìní òfin ní síbínú àtìjà.
Àní kẹ́ ẹ pín kárí.
Bóyá ọba kárí.
Lórí ọ̀bá kárí.
Orí ọ̀ká. Yà ni pé Ìlọrin ló ní láti sẹ́ẹ̀sì standard fún Emirate tí wọ́n mọ̀ wọ̀ kó sẹ́lẹ̀ Yorùbá.
Ìlọrin ló ní láti sẹ́ẹ̀tì standard tó dáa fún.
Wọ́n bá fẹ́ sẹ́ẹ̀sì standard bí ó ti wá sí gbogbo ẹ̀ tí ó wà kárí nù. Tí wọ́n mọ̀ fi ṣiṣẹ́. Má sọ pé wọ́n ṣiṣẹ́ o. Ìgbésẹ̀ wò làwọn aláàfáà sí. Nígbà táwa náà ti rọ́bìṣì ara wa ní òjì ẹ̀mọ́ sẹ́tà ń ṣe.
Lára bá ń ṣiṣẹ́, àwọn bàtà wọn àbá ti rọ́bìṣì ara wa, òun náà ní ọ̀jẹ́ kẹ́ ẹ mọ sẹ́tà ń ṣe.
Ẹ à ní fálù.
Ní ọ̀jẹ́ kẹ́ wọn bó ní báàlù lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá fẹ́ fálù rẹ̀, ẹ tún wá sí ọ́fíìsì wọn, wọ́n níṣẹ́. Bẹ́ẹ̀ bá ní wọn níṣẹ́ tí wọ́n mọ̀ sí, ẹ pè mí, èmi ò fún yín ṣẹ́. Àti bí ìrọ̀ bí ẹ sọ bẹ́ẹ̀. Ẹ síbẹ̀ ni. Sọ̀lẹ́lá láìláìlá. Kéde kó wá mọ́tò mẹ́rin ká máa dunnú. A ní ìdí tó mọ́tò 100. Bọ́ bá di ilẹ̀ náà, ẹ gbọ́dọ̀ pín dé iná o. Torí mi náà òṣìṣẹ́ mi ìṣẹ́ yìí ìṣẹ́. A sì bí ìrọ̀ bí kálàlá. Má bí ìrọ̀ bí ní ìkẹrọ̀lá. Àdàmọ̀ àmàlẹ̀ sọ̀làlá. Láà. Kí ni ojú mọ́jọ́ dààmú rẹ̀? Gé ìtara rẹ̀ lọ́fẹ́ tara mi kọ́ torí wọ́n bá mọ́tò ń dì mí ni. Èyí tí ń gun mọ́tò ní sí lókè 30 ọdún ni.
Bàbá ń sọ bó ṣe jẹ́ ní.
Tí èsì ń ra àmú yẹn. Wọ́n náà fàhàrà lọ́fíìsì yìí gan. Àwọn tó tún dìsáfẹ̀ náà wá. Tí wọ́n sì ń wàhálà fún yín. Tó yẹ pé ògo olú àwọn ni wọ́n ń gbé ga.
Tí èèbá wa ṣe bẹ́ẹ̀, sọ́yìn àwọn àfáà nìkan ni ọba ń jẹ ni tó fi di pé tọ́ àtàwọn àfáà ló ló kọ.
Èé ṣe sọ́yà àwọn àfáà nìkan lọ bá ń jẹ ni tó bá gbé ní.
Kọ́dà òye àwọn dáhùn ní sòó tó tàwọn àfáà wa.
Àlóyè àwọn adáàbò.
Iṣẹ́ táwọn àfáà sì ṣe lójú orí bẹ́ẹ̀. Á sí bí rọ́ọ̀bì dáadáa. Dáadáa. Àlá Muhammad sallallahu la ilaha illallah. Àwọn unfortunately kò rí bẹ́ẹ̀. Gbogbo tó yẹ kí wọ́n ṣe nígbà tó ṣèlú tó bá ṣẹlẹ̀ náà ni wọ́n máa jáde. Èmi tí mo jòkó yìí tí wọ́n ní ọba ní ọmọ fún mi. Àwọ́ọ̀dù méjì mo lọ gbà wá. International award two times. Kọ́dà mi tó burú dé ìlú ọ̀jẹ̀ wọn kíkí ní government house. Wọn ò kí mi báyìí. Wọn ò sì láwọn rí. Àwọn ọ̀rọ̀ ìrìnà sì ní mi. Wọn ò kí mi. Wọn ò sì láwọn rí. Olóṣèlú kan tó kí mi tí mo rí òun náà ní Bọ́lájí Abdullahi. Ẹ̀ẹ̀kan náà ló sì pàdé mi rí tó kí mi sí ní pílátífọ́ọ̀mù rẹ̀ báyìí pé àfa kò ṣe kí ni o òkú sẹ́.
Wà mí ẹ̀yẹ.
Ìlú la sì gbá fún.
Àmì ẹ̀yẹ.
Rárá, àwọn bára kan gbà fún àwọn aláàkán àwọn tí mo gbà fún. Ṣèbí bàtà nìkan sì pààyàn nínú wọn ní gbogbo wọn dìde. Gómìnà tara ṣẹjọ́ rẹ̀ ní kí wọ́n lọ pa. Ẹsẹ̀ gbọ́yù tí mo fẹ́ kó kọ̀lù jẹ. Gómìnà bá kó kọ̀lù jẹ ni ẹ ti wọ́n mú mi yá sí ní rọ̀bì ìdánilọ́lọ́. Mami kọ̀lẹ́ pé kẹ́rọ̀lá. Àlá Muhammad sallallahu la ilaha. Ẹ̀yin tẹ́ mẹ́jọ àpàyẹ́ ṣe. Tẹ́lí wọ́n lọ pa olókọ̀ ìjọba torí tó náà sí ọ̀dá. Báwọn èèyàn bá wá ṣe dáadáa, ó yẹ kẹ́ rí. Wọn ò ní báwọn rí. Ìjọba wa kú táyé sọ wà pọ̀. Ọ̀wá ní ibi tẹ́lí wọ́n ti mọ́. Wọ́n mọ̀ á dídà ìwó lọ́wọ́ kiri sí wọn là. Sọ́lọ́ gbàrún náà sí bí rọ́ọ̀bì dálàlá. Rọ́bì kọ̀lẹ́ bẹ́ẹ̀ kẹrìnlá. Àlẹ́ Muhammad sallallahu. Kò sẹ́ni tó ṣe dáadáa tẹ́ ẹ̀ bá lẹ́ rí pé ṣe dáadáa yọmọ bínú yín.
Àní gbogbo ẹ tí bá ń ṣe dáadáa.
Àwọn bínú ara wa, ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ mọ̀ bínú ara wọn náà bínú ara wa. Káwọn kan mọ ṣiṣẹ́, káwọn kan mọ jẹsẹ́. Káwọn kan mọ ṣiṣẹ́.
Àwọn kan ṣiṣẹ́.
Àwọn kan ò ṣiṣẹ́, wọ́n sì ń jẹsẹ́.
Ẹ wá ní wọn ò ní bínú ara
Ẹni káwọn oníṣẹ́ kó ní sùúrù wá sí bí ìrọ̀ bí dáńlá. Má bí ìkọ̀lẹ́ bẹ́ẹ̀. Ẹ̀sìn bẹ́ẹ̀ ni, ẹ̀sìn bẹ́ẹ̀ ni. Muhammad sallallahu. Àwọn babalágége lọ́mọ yìí ti ṣiṣẹ́. Ẹ̀ ló kọ́ mọ́tò márùn-ún débẹ̀ ní ìsìn bá. Ìpè ẹ abáwọ̀ tẹ bá mọ̀ pé wọ́n lẹ́tọ̀ọ́ tí wọ́n ṣiṣẹ́. Lọ́kàn wá, á sì bí ìrọ̀ bí ìdí wọ́n pè lẹ́gbẹ̀rẹ́tì. Àṣewájú múra ṣiṣẹ́.
Nígbà tá a bá rí orí yìí.
Nígbà tá a bá rí, àmọ́ wa bá ti wà kan tí ọ̀dà tẹ́nìkan bá dé rí, ẹ bọ́ sí ní pápá lẹ́yìn olóṣèlú yìí, ẹ máa pariwo. Ẹ̀yin tẹ́ kàwé, ẹ̀yin lẹ́gùn mọ́tò ní sàràtà kéwù àjíyà pẹ̀lú owó ìjọba. Tẹ́nìkan bá gé apá, ẹ bọ́ sí ibi kíníkà, ẹ máa pariwo. Sẹ́yìn tí wọ́n fẹ́ ìlẹ́yìn kọ́lé díẹ̀ nígbà ọmọ tèmi bá bí mi pé mo bá ní máa para lọ́lé kéyìn tó bá ní wọ̀tọ̀ ká kí lórí bẹ́ẹ̀ kan.
Kílẹ̀ sàn.
Kí ni wọ́n ṣe fún yín?
Iná fi sán.
Kí ni wọ́n fi sán? Kọ́dà lè lùmí tẹ̀ tiwa. Sábà tún lè dá tó ti yín ni. Àníkà. Á sì bí irọ́ bí. Ẹjẹ́ mi lọ́wọ́. Muhammad sallallahu. Ló jẹ́ kọ́kọ́ àwọn tí wọ́n kéwú jìnnà náà ní ọ̀fọ̀ mọ́ lè kéwú mọ́. Àwọn tí wọ́n kéwú ẹlọ́lẹ́ béèrè gbogbo àtàbà pòfẹ́sà tó ń gba gbá tẹ́sí gbà wọn. Gbogbo àwọn àfáà ńlá ńlá ẹlọ́lẹ́ pa àwọn ọmọ wọn jáde. Ẹ fi kéwú lọ̀ wọ́n.
Nígbà tẹ́ dùn wọ́n nú, tẹ́ ẹ̀ fún wọn ní èrí.
Ṣé ẹ wá pa ẹ̀sìn ní sínú abẹ́yẹ? Àmọ́ bọ́ bá fẹ́ gbà àwọn àfáà ní olóṣèlú.
Wọ́n wá wá nǹkan kan wọ́n fi ha wọn lẹ́nu nínú ètò ẹ̀sìn lọ yìí. Àti bí ìran bí kàlẹ́ bẹ́ẹ̀ gẹ́ ìrọ̀lá. Muhammad sallallahu. Nígbà táwọn afáàní òsì máa tà sí, àwọn aláṣẹ ríre, eríire rẹ̀ márùn-ún nínú 500 èèyàn, ẹgbẹ̀rún èèyàn. Eríire wo ní bẹ́ẹ̀?
Lẹ́yìn ẹ̀wọ̀n ní bẹ́ẹ̀ rírí èèyàn márùn-ún nínú ẹgbẹ̀rún èèyàn, ní rírí ẹgbẹ̀rún èèyàn.
Ibi tí wàá parí ẹ̀sìn ìlú yìí ní sí Ádámọ̀ dálà gbọ́n mọ́. Níjọ́ tí wọ́n bù wọn mọ́tò gẹ́rẹ́ bíta tí wọ́n wá gbé tí wọ́n nìkan wá. Ike bàbá máa gùn.
Saloon. Tí a lẹ́dà.
Sọye ní tí a lẹ́dà. Sọye ike ẹ máa gùn. Sọye ẹ máa gùn.
Wọ́n ní ká máa gùn ún. Wọ́n ní ká máa fún wa ní Rábítà.
Kò sí bẹ́ẹ̀.
Wọ́n gbé fún bàbá Sheikh Adam.
Ní rábítà kọ́, Abíọ́lá ló gbé fún wọn.
Abíọ́lá fún wa, ó fún bàbá ní mọ́tò tí a lẹ́dà láwọn nìkan.
Kèé sẹ́gbẹ̀ òṣèlú.
Kèé sì ṣe gbòòṣèlú, ó fáwọn nìkan ní mọ́tò.
Kèé sẹ́gbẹ̀ òṣèlú.
Kèé sì ṣe gbòòṣèlú.
Ike bàbá ẹ̀yin ti dìde, mọ́tò yìí ó ti tó pààrọ̀ mọ́tò ní.
Ó dìde pé bàbá mọ́tò yìí yóò tó pààrọ̀, ẹgbà mọ́tò tuntun tí a lẹ́dà.
Ike ẹgbà mọ́tò, kí ni bàbá ṣe? Bàbá ní kọ̀ọ̀kan yìí nù. So orí mi tó ní ìkẹ́ mi ń lò. Ẹ jẹ́ kó kárí gbogbo àwọn àfáàní. Abíọ́lá bọ́ bàrà mọ́tò ọ̀rà tó 13 15 o. Torí pé gbogbo àwọn àfáà tí ń wá sí rábítà yẹn kò sẹ́nì kankan tó ní mọ́tò, gbogbo wọn fẹsẹ̀ rìn wá ní. Nígbà tí wọ́n wá fẹsẹ̀ rìn wá, tẹ́mi ní ọ̀kan yìí má lè jẹ lọ kí wọ́n tún rí pé mo tún gbé tuntun wá. Bóòlù òsè ní fẹ́, bóòlù òsè fẹ́ràn mi, bóòlù òsè ní jíjà. Torí náà wọ́n bá lọ́dún mọ́tò wá lọ́dún kókó wá ogun mọ́tò. A sì bí ìrọ̀ bí. Ẹ wo bàbá wa, ẹ wo bàbá wa. Láìlá. Ẹ sàfà mi tó tó ṣe yìí.
Àní ẹja sọ fún wa.
Kí ni bàbá ń dọ́gba fi hàn wá dàn ní fi hàn wá bó ti yẹ kí Emirate kò rí.
Bàbá bí àwọn bó ṣe kí Emirate, Islamic Emirate ó rí.
Ike ọ̀rẹ́ olùbẹ́ni kò ní. Sáwọn tí wọ́n ń fún náà. Àtàntà káwọn ká kọ́dà bí gómìnà bá fẹ́ ha tọ́ báyìí. Èmi làbá rẹ̀ ṣe é rántí àwọn yòókù yín á sí bí ọ̀rẹ́. Ṣé ẹ rántí wọn àwọn tí wọ́n ṣiṣẹ́? Tara ilé ìmọ̀ràn ti mẹ́. Bẹ́ẹ̀ ni kí ni báwọn fẹ́ ṣe láwọn ẹni o. Àwa la mọ̀ nǹkan tí à ń ṣe, àwa fa. Àwa la mọ̀ tá à ń ṣe, àti ìmọ̀ tọ́ka. Àmọ́ kó tó lè ga débẹ̀ wọn, àwa náà ní iṣẹ́ gidi tá a mọ̀ ṣe. Fúnjọba tíjọba wa mọ̀ pé bí ọba sí wa, nǹkan ò lè ṣe kí ni o, kò lè lọ. Táwọn fi contribute sínú ìjọba títí tí fi máa sọ yìí lọ́la, àbíjọ́ mi. Ọ̀rọ̀ méjì tó ṣẹlẹ̀ mọ́ ẹgbẹ́ kan. Ṣé irú bàbá wa tó kù?
Àníjà bí àwọn sínú bàbá Sheikh Adam kú.
Nínú àwọn àfáà.
Nínú àwọn àfáà tí wọ́n fún ní mọ́tò tí wọ́n lè wọ́n kó àwọn.
Mọ́tò nìkan kọ́.
Tí wọ́n tún fún ní nǹkan ẹ̀mí lóore ńláńlá.
Kọ́dà fẹ́ fún lé.
Wọ́n fún nílé.
Tí wọ́n rántí àwọn yòókù tí wọ́n ń ṣiṣẹ́.
Wọ́n fún ní.
Àti ìgbà tó bá jẹ́ pé bí iṣẹ́ àdá ó ti ẹ̀ pọ̀, bọ́ bá wá fún ní sàká, bàbá ó sì há sàká ọ̀ hárí dé lọ rẹ̀. Àwọn àfáà ti fẹ́ bínú rẹ̀. Nígbà tó jẹ sàká yẹn.
Lọ fún yẹn, wọ́n á fún ní sàká. Wọ́n tún á dé lọ ni wọ́n á mú gbogbo àwọn àfáà àti wọn ọmọ ìgbà tó ní sàká fún wọn.
Èyí tán fún sí àdá àkọ́kọ́ máa gbé lọ. Yóò sì pé kẹ́ máa gbé lọ. Kọ́ máa pé kárí. Ọlọ tán nísìn àwọn kan dáwọ́ borí ní nígbà tí ó sì kẹta. Ẹwà láburú ń ṣẹlẹ̀ nílùú yìí. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A sì bí ìrọ̀ bí. Ẹ ṣètò! Ẹ ṣètò! Ẹ ṣètò! Ètò ní bẹ́ẹ̀ ọba ṣe tí ń wí ọ̀tẹ̀lẹ́ mọ̀ ṣe.
Àlétò ni bàbá kankan rẹ̀ yìí, ẹjọ́ ọba ṣe yìí ọ̀tẹ̀ lókùn tí ó máa ṣe.
Wá sí ògbé yìí tí ń wí, kẹ́ ọmọ ẹgbẹ́, kẹ́ ọmọ bẹ́ẹ̀ bá sáré lógún ọdún kò débi tí ń wí. Àwòrán lásán ni wá sí, àwòrán lásán. Ẹ̀wọ̀n kan gbọ́ àgbé síkà lọ́wọ́, wọ́n wá gbá ọmọ kìíní kan wí. Ìwọ náà dẹ̀dẹ̀ sápò ara rẹ̀ ni. Ètò ni ẹ gbé kalẹ̀, onísọ fún yẹn mọ́ sọ́tẹ̀.
Ètò ní kẹ́ẹ̀ṣe, ẹ má sọ̀tẹ̀, wá sí ti tó káwa náà lò wá sí láàrin àwọn èèyàn.
Gbogbo mọ́tò bí ogun tí Abíọ́lá kó wá, òun ni bàbá padà bí wọ́n fi gánà fi lọ lè kọ́ bá Sókótó.
Ó mú ìwá.
Tá a fọ́ kálukú náà gun tiẹ̀ tó wá lọ píù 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 píù.
Min biladi Yorùbá.
Tẹ́lẹ̀ ní àyà ọba sọ́kútọ́ náà já sí bí ìrọ̀wé. Àmọ́ oníwọ̀ lọ fẹ́ ṣáájú, eré ara rẹ̀ nìkan ló ń sìn.
Àníwá tó pé
Ọ̀fọ́ rẹ̀ mi kọ́lẹ̀ lómi ọ̀fẹ́ mọ́tò tí ó yẹ pé wọ́n gùn tí ó ju tòun lọ.
tiẹ̀ lọ.
Bàbá nínú tòun yìí náà ní kọ́ ra.
Gbogbo àwa alasawa.
Kọ́jọ káàkó.
Ǹjẹ́ wọ́n lè ṣe bẹ́ẹ̀?
Inú láńkúrú sàtẹ́gbẹ́ mọ́ ọmọ kéèyàn méjì lọ kó tó léra wọn kó òun ò ní ṣe mọ̀ pé ìlú kan bọ̀, ìjọba kan bọ̀.
Dọ́là tó.
Kò sínú kàtẹ́ lọ ogun rẹ̀ wọ̀ tí ò ní ṣe kí ni o tí ò ní mí. Àmọ́ kò sí yìí. Àsìdí ẹja ká sọ fún yín ẹgbà. Ẹja fi hàn yín bó ti yẹ kẹ́ ẹ sí ẹ̀takú. Èmi sọ fún yín tẹ́ ẹ̀ bá wà kẹsí ẹ ṣètò ẹ mọ́ sọ̀tẹ̀. Bẹ́ẹ̀ bá wà kẹsí ìkan bọ̀ wá o. Díẹ̀ tó kù náà nínú ọlá ẹ̀mẹ́tì yóò ṣe kí ni o yóò lọ. A sì ní ìrọ̀ mi. Eléyìí ohun tí mo wí bẹ́ẹ̀ yìí àdúrà ọ̀ràn.
Èyí tí bàbá ń sọ yé àdúrà rẹ̀ o.
Ìgbésẹ̀.
Ìgbésẹ̀ ní ká gbé, ètò ní ká ṣe.
Ká yí padà.
Ẹ jẹ́ ká yí padà.
Ká yí ọba ṣe.
Ká ní ẹ wá ṣe.
Ká ṣe gbogbo nǹkan bá ti yí gẹ́gẹ́ bí ẹ̀tọ́ kí ó lè lọ gẹ́gẹ́ bí ẹ̀tọ́.
Ká fi gbogbo nǹkan sí ààyè rẹ̀ kó lè lọ bí ẹ̀tọ́.
Ẹ lè máa yẹ̀yẹ̀ jẹ bọ́mọ̀ pé yín àwọn jẹ. Kẹwàá ní kọjá kẹ́kọ̀ọ́ mọ̀ wòran. Ẹni kọ́ mọ̀ fẹ́ràn yìí. Ta ló sí lọ́ọ̀ nílé yìí? Bá àlẹ́ ṣe gbé nǹkan kalẹ̀ títí lọ dì sí ní kẹ́ ẹ gbé kalẹ̀. Bí bàbá bí tí ẹ àlẹ́ bí bàbá jìyà sí tí bàbá wo jìnnà sí yìí o. Ẹ̀yin bàbá ti gbé kalẹ̀ lọ. Ẹ̀yin náà ẹ wá kan ló ń bẹ́ẹ̀. Ẹ má tẹ̀lé àwọn olóṣèlú lọ, èrè òṣèlú ní máa mú jẹ nísìnyí. Mú ọba máa dìtẹ̀ nínú òṣèlú nísìnyí mò ní gbé mọ́tò wá. Ó sì gbé wá kò ní pé méjì.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Eré.
Àwa la pé àìríwá ni òpé ni wọ́n ń lò wá wọ́n ti wọ́n. Ṣé ọmọ yọ ọdún tí máa mú lò? Ìmáàmù tó kú kó tó lo mọ́tò gidi. Ṣé wọ́n ò rí ni?
Wọ́n rí ọ̀bọ̀sẹ̀lú lẹ́yìn.
Ẹ̀yin ọlọ́ọ̀nù. Àṣírí mi. Ẹ̀yin ọlọ́ọ̀nù. Ẹ̀yin ẹ̀ ṣètò. Tẹ́ ẹ̀ bá fẹ́tò tẹ́ ẹ̀ ṣe ẹ̀fà àwọn tó bá mọ̀. Ká ṣe àlùwalà síkírì. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.